Kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé, ẹ̀yin ènìyàn mi, ó ní fídíò kan tí mo tún sáré mú wá fún yín tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ wò.
Ṣèyí Mákindé with innocent face, ṣùgbọ́n ó lágídí ọkàn, ó dẹ̀ ó ní rigid mind. Ó yẹ kí n ti sọ̀rọ̀ lórí àwọn ọmọ tí wọ́n jí kó ní Ọ̀yọ́ State láti bí ọlọ́jọ́ mélòó kan, ṣùgbọ́n àwọn ibo ni ọ̀rọ̀ náà fẹ́ wó sí, àti pé báwo ni Ọ̀yọ́ State insecurity ṣe fẹ́ lọ. Ẹni tí tẹ́ bá ń wo Ṣèyí Mákindé lójú, ẹ máa wò pé èèyàn kan tó gentle ni Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé ò gentle o, ó lágídí inú, ó dẹ̀ lágídí ọkàn, ó ní rigid mind. Ṣe rí, tí èèyàn bá dẹ̀ ti lágídí ọkàn jù, àti ṣàṣeyọrí irú ẹni bẹ́ẹ̀ ó le, torí pé kò ní máa gbọ́ ìmọ̀ràn ẹlòmíì. Mẹ́ta lẹ̀dá: odidi èèyàn ń bẹ, ààbò èèyàn ń bẹ, ẹni tí kìí sodidi, tí kìí sáàbò èèyàn ń bẹ. Àní rọ́jùlù, ànísfù rọ́jùlù, ẹni tí kìí ṣe nísfù, tí kìí tún ṣe rọ́jùlù ń bẹ. Ṣé rí Ṣèyí Mákindé tẹ̀ ń wò yẹn? Àwọn èèyàn méjì ni mo fẹ́ sọ̀rọ̀ wọn nírọ̀lẹ́ yìí, tó jẹ́ pé mi lérò pé wọ́n fẹ́ràn ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lórí wọn, Ṣèyí Mákindé àti Ìbà Gani Adams. Àwọn méjèèjì mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn, but Ṣèyí Mákindé ni number one, torí pé a gbọ́dọ̀ fi yàn jóyè àwòdì kọ́mọ lè gbádìyẹ. Kí ló jóyè fún? Nígbà tó ọmọ pé ò lè gbádìyẹ, kí ni tó joyè lé lórí? Tá a bá dẹ̀ ní ká fi wèrè lẹ̀ kó ṣe òkú ìyá rẹ̀ bó bá ṣe fẹ́, ó lè sún jẹ o. Wèrè máa sún jẹ o, á sun òkú ìyá rẹ̀ jẹ o, ó lè jù sínú odò, ó lè jù sínú odò, ó lè jù sígbó. Ṣùgbọ́n àwọn tí bá ń bẹ láyìíká wèrè yẹn, àwọn yẹn ni wọ́n á mú ẹgbá. Ẹ ṣe ìyà fún wèrè yẹn. Tẹ́ bá ṣe ìyà fún wèrè, orí ẹ̀ máa set. Ẹ ṣe ìyà fún wèrè. Tí wèrè bá fẹ́ máa ṣe mọ̀nàmọ́ná láyìíká yín, ẹ ṣe ìyà fún wèrè. Tẹ́ bá ṣe ìyà fún, orí ẹ̀ máa set. Àwọn kan tiẹ̀ believe pé mo wà controversial. Truly, truly, mo lè wà controversial because I'm an activist. Àfáà ni mi, the one and only àfáà that is bearing comrade behind his name ní Nàìjíríà yìí. Kò sáàfáà náà sì tún jẹ́ comrade. Èmi nìkan mò ń jẹ́ àfáà. Èmi nìkan làfáà sì tún lo comrade. I happen to be the comrade, àfáà Comrade Abdulhakimi Amafe Ọládọ́gba, because I'm an activist. When I was in school, and I'm an activist. Mo máa ń kórìíra kí wọ́n yàn èèyàn jẹ. Mo máa ń kórìíra kí wọ́n fi ẹ̀tọ́ èèyàn dùn yàn. Àwọn tí ń bẹ nínú igbó yẹn, àwọn kan ni wọ́n bí wọn náà. How come tí Ṣèyí Mákindé àtàwọn ọmọ rẹ̀ àtàwọn ìyàwó rẹ̀ tí wọ́n wà nínú ilé wọn, tí wọ́n máa keep promising, keep promising us, and they are going to release them, they are going to release them, more than a month, almost going to 2 months? Bí ọ̀rọ̀ àwọn Chibok girl bó ṣe rí rèé o, tán promise pé wọ́n á fi hàn lẹ̀ lọ́la, ẹ má worry, wọ́n á gbà wọ́n, wọ́n á kó mbẹ́ lọ́túnla. Tí àwọn Chibok girl tán fi dẹ́n tí ó lóyún, ẹ dákun, ìgbà ràbọ̀ràbọ̀ ọmọ yẹn, àwọn tá a rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn, àrí wọn mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn kú sínú igbó yẹn o. Ìwọ̀nba àwọn tí a tún rí nínú àwọn ọmọ yẹn, wọ́n gbóyún wálé ní o. Oyún Boko Haram, ta ló máa gbà yẹn? Oyún Boko Haram, wọ́n gbóyún wálé ní o. Gbogbo wọn ti dábìlẹ̀ kọ́ o. Láwọn ọmọ kéékèèké tí wọ́n jí kó lọ́dún náà lọ́hùn, gbogbo wọn, kódà wọ́n tún dáàrin ìgboro, ìgboro ọmọ wọn lára mọ́. Wọn máa tún padà sínú igbó because they have been brainwashed. Wọ́n padà sínú igbó. Ẹ dákun, ṣé bá a ṣe máa máa wò rèé tí Ṣèyí Mákindé ọmọ promise wa pé wọ́n á kó àwọn ọmọ ọlọ́mọ, àwọn tí wọ́n kó lọ, ìyàwó oníyàwó, principal ọmọbìnrin yẹn, ìyàwó ẹnikẹ́ni, ọkọ rẹ̀ ń sunkún kiri ní bí egbére. Ṣèyí Mákindé àti ìyàwó ẹ̀ máa ń sun, wọ́n máa ń lára wọn. So kò láyàwó ẹ̀, so lè sọ fún mi pé òun ò láyàwó ẹ̀ láti ìgbà tí wọ́n ti jí ọmọ yẹn kó? Ṣe Ṣèyí Mákindé lè bọ́ ọ̀tà pé láti ọjọ́ náà ti jí ọmọ yẹn kó, ìrònú àwọn ọmọ yẹn kò jẹ́ kí n lè sùn mọ́ ìyàwó mi? Kò bá yàwó ẹ̀sùn àgbà yẹn, ṣé kò jẹun láti gbà yẹn? Ó ń sunú ilé o, ó ń sunú ilé o, ó ń sunú ilé o.
Inú ilé rẹ̀ ní sùn. Àwọn ọmọ ọlọ́mọ ń bẹ nínú igbó. Òjò rọ̀ lánàá o, òjò rọ̀ níjẹta o, ọ̀rọ̀ níjẹrin o, bẹ́ẹ̀ lòrùn mú. Àwọn ọmọ ọlọ́mọ ń bẹ nínú òjò, òjò ń pa wọ́n. Wọ́n ń bẹ nínú òrùn, òrùn ń pa wọ́n. Wọ́n wọ aṣọ kan kúrò nílé láti ẹjọ́ yìí, wọ́n change aṣọ, wọ́n wẹ̀, wọ́n wá rìn, wọ́n dẹ̀ rìn láti Nàìjíríà. Kéèyàn ó rìn láti Ọ̀yọ́ State, ká dẹ̀ rìn, wọ́n ti wà láàrin ní border Nàìjíríà àti border sí Benin Republic. Ẹ wo rìn náà máa kéékèèké kí lọ́jọ́ orí àwọn ọmọ yẹn pẹ̀lú adúrú máìlì tí wọ́n ti rìn nínú igbó. Kì í tún wá ṣe ìrìn kan tó true inú igbó ni. Bí wọ́n ṣe ń bọ́ sí orí òkè ni wọ́n á máa bọ́ sínú ẹ̀gún, ni wọ́n á máa bọ́ sínú ọ̀dàn. Ṣèyí Mákindé dẹ̀ promise àwọn èèyàn, ó ń promise gbogbo ọmọ Nàìjíríà, because I will never blame Tinubu for these issues that has happened in Oyo State. How can I blame Tinubu nígbà tí Ṣèyí Mákindé ń gba ₦12 billion, ₦12 billion every month fún security vote? Ṣèyí Mákindé ń gba ₦12 billion monthly fún security vote, 84 billion annually, 84 billion annually. Kí ni wọ́n fi ń ṣe? Kí ni wọ́n fi ń ṣe? ₦12 billion ní Ṣèyí Mákindé ń gbà monthly fún security, pé ààbò òlu o àtẹ̀mí àwọn èèyàn tí ń bẹ lábẹ́ mi tí mo ṣe governor lé lórí. Where is that particular security? Láti ibi olóṣù kan àbọ̀ tí wọ́n ti kó àwọn ọmọ ọlọ́mọ, where is the security? Reason yẹn tí wọ́n fi ń blame Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé tó wá ṣe one particular thing tó jẹ́ kí n tún lè máa blame ẹ̀. Ó tún wá ń fẹ́ máa fi àwọn kíní, ó tún fẹ́ máa fi ọ̀rọ̀ ààbò àwọn ọmọ yẹn, ó tún fẹ́ máa fi ṣòṣèlú. Kí lọ́kàn ìwọ governor tó fẹ́ ṣàṣeyọrí, tó tún wá rá àwọn kan tó fẹ́ kún ọ lọ́wọ́, ó tún wá ń bá wọn yẹn jà? Sunday Igboho jáde without asking you anything. Sunday Igboho jáde, ó lóun máa lọ sínú igbó yẹn. Ọdẹ tó ń ṣe kínní, ọdẹ tó ń ó tún dìde ọ̀tá sí Sunday Igboho. For what? Kí ni reason tí Ṣèyí Mákindé ò lè fi tó, irrespective of any security, gbogbo security tí ta ni máa pe, ta ni máa summon, gbogbo tí máa ṣe security summit within that period? Kí ló mú ó lè ṣe security summit? Gbogbo ẹ̀yin security tẹ wà ní Ọ̀yọ́ State, Àgbẹ̀kọ̀yà lọ́jẹ́ ni, OPC lọ́jẹ́ ni, Ìrù Ẹkùn lọ́jẹ́ ni, ńyá gbogbo yẹn ẹjẹ́ pàdé níbi báyìí, ẹjẹ́ ṣe meeting bóòlù ajá ṣiṣẹ́ papọ̀ táàbí gba àwọn ọmọ ìjáde, bóòlù ajá ṣiṣẹ́ papọ̀ jẹ́ máa gba àwọn ọmọ ìjáde. Olóyè tó wá, ó tún wá ọwọ́ àti torí olóyè, allegedly torí olóyè ni wọ́n fi declare curfew. Today is 50 days, 50 days. Èlé ló pé 50 days tí àwọn ọmọ ọlọ́mọ ti wà nínú igbó. Ìwọ kan wà nílé ìjọba, oúnjẹ tó wọ̀ ọ́, òun báyàwó rẹ sùn nígbà tó wù ẹ́, àwọn ọmọ rẹ ń jẹun tó wù wọ́n. Àwọn kan bẹ nínú igbó láwọn ọmọ ọlọ́mọ, ọmọ aláìlẹ́nìkan, ọmọ aláìlẹ́nìkan. Ó sì ń gba security vote ₦12 billion monthly lórí pé wàá secure life and property of the citizen tí ń bẹ lábẹ́ rẹ̀. Kí ni purpose 12 billion tó ń gbà lóṣooṣù? Kí lẹ fi ń ṣe 84 billion for 7 years? 84 billion for 7 years, 84 billion for 7 years, 12 billion. Eléyìí is getting too much, it's getting too much. Inú igbó tí wọ́n kó àwọn ọmọ yẹn gbà, allegedly, àwọn ọrọ̀ ajé tí ń bẹ nínú igbó yẹn ọ̀la gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Gold ń bẹ ńbẹ̀, lithium ń bẹ ńbẹ̀, diamond ń bẹ ńbẹ̀. Ọrọ̀ ajé tí ń bẹ nínú igbó yẹn ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà, ká tó má sọ gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan. Gbogbo ọrọ̀ ajé tí wọ́n náà ń wà, tọ́mọ Fúlàní rádaràdà kan ń sẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ pé àwọn wà ní Bọ̀ní, ní Bọ̀ní níbi tí tọ́lọ́lọ́yè Olóyè Sunday Igboho gbọdọ̀ wà bẹ̀. Ọrọ̀ ajé tí wọ́n wà níbẹ̀ yẹn, tí wọ́n wà níbẹ̀ yẹn, sí gbogbo àwọn lọ́balọ́ba tí ń bẹ lágbègbè yẹn, including the governor of that state, sí wọn láwọn ọmọ sí? Governor state yẹn sọ máa lóun ọmọ sí lithium Àti àwọn nǹkan àlùmọ́nì wa, àlùmọ́nì títí wa, tí àwọn àtọ̀húnrìn wa kan dẹ̀ wá, tí wọ́n dẹ̀ balẹ̀ sínú igbó yẹn, wọ́n dẹ̀ ń wá, wọ́n dẹ̀ ń tà fáwọn kan. Àwọn lọ́balọ́ba tí ń bẹ lágbègbè yẹn tí wọ́n ń wá, àwọn tí wọ́n ń wá àti governor, ṣé governor máa lóhùn ọmọ sí? Tí governor bá mọ̀ sí, kí ni wọ́n fowó yẹn ṣe? Ibo lówó yẹn ń lọ? Àwọn ọmọ tí wọ́n jí kó is just a distraction, it's just a fún wa láti má lè wọnú àwọn igbó yẹn. Wọ́n fẹ́ sọ àwọn igbó yẹn di igbó ẹ̀rù jẹ̀jẹ̀ fún ọmọ Yorùbá, kán lè wá gbogbo àlùmọ́ọ́nì wa tán nínú igbó yẹn ni. Wọ́n fẹ́ wá gbogbo àlùmọ́ọ́nì wa sẹ́ẹ̀rí. Gbogbo bí tí àlùmọ́ọ́nì bá wà, ibẹ̀ làwọn afẹ̀míṣòfò yìí, ibẹ̀ ni wọ́n fẹ́ gẹ̀gùn sí. Wọ́n fẹ́ sọ àwọn inú igbó yẹn di ẹ̀rù jẹ̀jẹ̀ fún wa, ká má bàa láǹfààní àti wọbẹ̀ mọ́. Ọkàn wa lè balẹ̀ láti wá gbogbo àlùmọ́ọ́nì wa. Ẹ mọ iye tí wọ́n ń ta lithium ni? Báàgì kékeré kan, ẹ mọ iye tí wọ́n ń ta ni? Billions of naira ni, billions of naira. Ọ̀rọ̀ lithium yìí, mo ti gbọ́ ti pẹ́, wàláì, ó ti yóò ti tó 5 years tí mo ti ń gbọ́ nípa lithium. Ṣùgbọ́n North la gbọ́, lèmi gbọ́ pé ó wà ibi tí àwọn Boko Haram ti inú igbó Sambisa ni mo gbọ́ pé lithium yẹn wà. Àṣé ń bẹ nílẹ̀ tiwa ń bì náà, àṣé lithium ń bẹ lọ́yọ̀ọ́ State, àṣé lithium ń bẹ lọ́yọ̀ọ́ State. So definitely, gbogbo àwọn governors tí wọ́n ti ṣe lọ́yọ̀ọ́ State, wọ́n gbọ́dọ̀ mọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ mọ̀ pé lithium bẹ́ẹ̀. Wọ́n àṣẹ wọ́n ń jí wa nínà o, wọ́n ti ń jí lithium yẹn wà tipẹ́. Ṣùgbọ́n for a trustworthy governor tó fẹ́ ṣe taráàlú, ọrọ̀ ajé gbogbo èèyàn, kí ló dé tẹ̀lé ìlú fún lù? Kò sẹ́ni tó béèrè pé kẹwàá máa fóun lówó, ṣùgbọ́n ẹ tó lu ṣe, ẹ jẹ́ kí security ó wà, ẹ jẹ́ kí iná ó wà, ẹ jẹ́ kómi ó wà, ẹ jẹ́ kọ́nà ó dá. Wọ́n wá tún jí àwọn ọmọ kó lọ lákàtà rẹ̀. Ìgbòho tún wá fẹ́ wọnú gbó lọ rescue láì béèrè anything lọ́wọ́ rẹ̀, láì béèrè anything. Ó dẹ̀ tún mú Ìgbòho lọ́tà, ó tún mú Ìgbòho lọ́tà, ń declare curfew. If not for the federal government backup, Ìgbòho ò ní ríṣẹ́ ṣe náà o. Federal government backup tó lóye Sunday Ìgbòho rí tó ní ńlójú ọmọ rí àwọn ìwọ̀nba aṣẹ́ tí ń ṣe yẹn, ńlójú ọmọ rí ṣe. Bí federal government ṣe fún Sunday Ìgbòho ní backup, tó bá jẹ́ pé Ṣèyí Mákindé náà fún ní backup ni, iṣẹ́ yẹn ó ti dunlẹ̀ jù báyẹn lọ. Wọ́n á ti rí àwọn ọmọ yẹn gbà tí gbogbo wọn support ara wọn. Ẹ wá rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí threat, ẹni gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹ̀yin gan lọ̀tá ilẹ̀ Yorùbá. Ẹ̀yin gangan tẹ́ ẹ̀ ṣe tán láti fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú Mọ́jàsọ́lá olóyè Sunday Igboho, ẹ̀yin gan lọ̀tá ilẹ̀ Yorùbá. Ẹ̀yin gan lọ̀tá ilẹ̀ Yorùbá. Ìgbòho wọnú gbó, kò béèrè anything lọ́wọ́ anybody now. Ẹ wá ń declare curfew for what? So béèrè security vote lọ́wọ́ yín ni. Ẹ wo for 8, for 7 years tẹ́ gba security vote, tẹ́ gba 84 billion. Security vote ó lé nìyẹn o, only security vote ní o, 84 billion, 84 billion. Ẹ rí CCTV camera, ẹ rí plot sílùú, CCTV camera ẹ lè place ẹ sí school kọ̀ọ̀kan, gbogbo school kọ̀ọ̀kan. Èló lẹ máa ra CCTV camera? Èló lẹ máa rà? Èló náà ta CCTV camera? 120, 150,000. Èló náà ń tarọ́? Èló náà ń tarọ́? Security CCTV mélòó lẹ máa lò fún school kọ̀ọ̀kan? Gbogbo school tó jẹ́ public school, kò yẹ kán mọ̀ ní CCTV camera. Gbogbo school tó jẹ́ standard, tó jẹ́ public school, kò yẹ kán mọ̀ ní security tí ó máa wà lẹ́nu géètì àti nínú school. Kò yẹ kán mọ̀ sí, kò yẹ kán mọ̀ sí, tó jẹ́ government school. Kí wàá lè ń dáàbò bo àwọn tẹ́ ń jí, àwọn ọrọ̀ tẹ́ ń jí? Torí tẹ́ ẹ bá gbé owó nílé ìjọba, tẹ́ ẹ bá ń gbé lọlé, amọye security máa tẹ̀lé property tẹ́ ẹ bá gbé. Tí wọ́n bá ń gbé owó ìjọba lọ, ẹ mọ security tẹ́ máa fún ni. Owó ẹ prefer kẹ́ ẹ fún owó ní security ju ẹ̀mí yẹn lọ. Sunday Igboho fẹ́ ẹ̀dẹ̀ ẹ̀ tó ń declare curfew just because kí Sunday Igboho má bàa rí sẹ́sẹ́. For what purpose?
Tó bá ní mo wà controversial, mo wà controversial lórí tí ọba tọ́. Mi ò kí ń báyàn lias ní lọ́sùn State lẹ́nìí. Lóòótọ́, mo à ń bọ̀ ni mo gbé dání gẹ́gẹ́ bí ọmọ ìlú mi tọ́jọ́ ọmọ kiri tí mo ṣe fún. Tí à ń bọ̀ bá dáàyè yẹn, tọ́lọ́ ń bá kádàrá, torí pé anasu musababu aláwù mukadaru, ọ̀yàn ni ó ṣe sábà bí nǹkan. Ọlọ́run ti parí ètò. Tó bá wọ Ọlọ́run nínú àánú Ọlọ́run, à ń bọ̀ ló wù àkọ́ wọlé. Tó bá wọ Ọlọ́run, yóò jẹ́ à ń bọ̀ wọlé. Tó bá dẹ̀ wọ Ọlọ́run, tó bá ní Démọ́lá náà lọ wọlé, kò sí tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n irrespective of ẹni tó wọlé, tó bá wà ń bẹ lọ́nkọ́ lọ́n ṣe là ń bọ̀ kọjá pé à ń bọ̀ ní ọ wọlé, torí kiri àti ìṣe governor rí. Àwa náà dẹ̀ fẹ́ sí governor kiri, àwa náà fẹ́ sí governor kiri. Reason tó jẹ́ kí n support à ń bọ̀ nìyẹn. Èmi ò mi ò mi ń tẹ̀ lóṣèlú mi dẹ̀, ṣùgbọ́n ọmọ ìlú mi jáde, táwa náà dẹ̀ ní èdè governor ní kiri lọ́jọ́ ń tẹ̀lé à ń bọ̀. Èyí tó jẹ́ ń sọ̀rọ̀ yẹn pé tí à ń bọ̀ bá wọlé, tó bá ṣe ń tí ọ̀tọ̀, I'm an activist, mi ní dúró lé, mi ní tẹ̀lé lẹ́yìn, mi ní dúró lẹ́yìn ẹ̀. That is for me, that is me. Tí à ń bọ̀ bá wọlé, tó bá ṣe ń tí ọ̀dà, èmi o, Àmọ̀fẹ́ Ọládọ́gba o, màá jáde, màá sọ̀rọ̀ pé n tó ṣe yẹlé ò bójúmọ́, because I'm not for Ambo only, I'm not for anybody only, I'm for anybody, I'm for everybody. Torí pé tí wàhálà bá ti dé bẹ́ẹ̀ nìkan nínú ìlú, ó ti dé bá gbogbo ohun tí ń jẹ́ ìlú. Ẹni wàhálà yẹn kàn lẹ́nìí tí wọ́n bá rò pọ̀ lọ́kàn, ó lè kàn wọ́n náà lọ́la. Ló fi jẹ́ pé irú ogun yẹn gbọ́dọ̀ jọ fight ẹ̀ papọ̀ ni. Tí à ń bọ̀ bá débẹ̀, gẹ́gẹ́ bí mi ṣe gbé à ń bọ̀ lọ́wọ́ Bọ́lá Ọ̀yọ́ bá mi ní, tó bá débẹ̀, tó bá ṣe rán dandan, I will be the first one to tackle him. I will be the one, I will be the first person to tackle him. Mi ní wo, because kí láǹfààní, kí láǹfààní? Subhanallah, àǹfààní mi náà, gbogbo ohun tí mò ń ṣe lórí pé táwọn bá ṣe táwọn campaign fáwọn bọ̀ táwọn ṣe, mi ò ṣe nítorí káàbọ̀ ò lè fún mi ní position kankan o. Mi ò dẹ̀ ṣe nítorí, mo ń ṣe nítorí ìlú tí mo, inú ìlú tí mo ti jáde lọ́jọ́ máa ṣe. Tó bá wá débẹ̀, tó bá ṣe rán dandan, èmi ò sínú àfáà tí ó tó jẹ́ èmi ìsálákùnjẹ yẹn o. Èyí tó bá yẹ kí n sọ against rẹ̀, máa sọ. Reason nìyẹn tó jẹ́ kí n jáde lórí ọ̀rọ̀ bàbá tí Ṣèyí Mákindé. Kí Ṣèyí Mákindé tó tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí o, kọ́rọ̀ ọmọ yìí ó má dàbí ọ̀rọ̀ àwọn Chibok girl o. Ọ̀rọ̀ wọn ọ̀gbọ́n dàbí Chibok girl tí wọ́n kó wọn lọ, táwọn aláṣẹ bẹ̀rẹ̀ sí ní promise wa, á gbà wọ́n jáde, á gbà wọ́n jáde, títí táwọn ọmọ yẹn fi rá síbẹ̀. Àgbọ̀n kankan nípa àwọn ọmọ o. Àwọn kọ̀ọ̀kan nù wọn náà gbà jáde o. Àwọn kan nù wọn kọ̀ọ̀kan tó dẹ̀ gbà jáde, àwọn ọmọbìnrin yẹn á ti lóyún láwọn ọmọ táwọn ti dì sọ àyàmá kéékèèké táwọn ọmọkùnrin tá fi jí wọn kó. So bàtò Ìbà Gani Adams, bàbá àgbàlagbà nìyí. Ìbà Gani Adams, àgbàlagbà nìyí, kò yẹ kágbàlagbà ó máa ṣe láńgbáláńgbá. Ẹ bá mi share program yìí, ẹ dákun, ẹ bá mi share rẹ̀ dọ́dọ̀ bàbá Ìbà Gani Adams. Ẹ dẹ̀ bá mi share program yìí, ẹ bá mi share rẹ̀ kó dọ́dọ̀ Ṣèyí Mákindé. Ẹ bá mi tag Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé kàn jẹ́ntù lójú ní ọlágídí ọkàn, kì í gbọ́rọ̀. Ṣèyí Mákindé ìgbọ́rọ̀, ọlágídí ọkàn, ọkàn jẹ́ntù lójú ní ọlágídí inú. Ntọ́ bá fẹ́ ṣe ni o. Innocent face, ẹ rí tẹ́ ẹ bá wọn Ṣèyí Mákindé, ẹ máa rí ọkàn ní innocent face lónìí, ṣùgbọ́n tí mẹ́nu rẹ̀ ó burú jẹjọ lọ. Ntí mẹ́nu Ṣèyí Mákindé ó burú ju ejò lọ. He has innocent face, but his innocent way face with his rigid mind. He has rigid mind also. He doesn't care, he doesn't bother. Kò ọba àmọ́ takìtì, kò ọmọ àforí dúnlẹ̀. Ṣe ẹ̀rí kọ́rẹ́rìn rí ni? Ṣe ẹ̀rí kí Ṣèyí Mákindé kọ́rẹ́rìn rí? Ẹ̀rí pé ó sónú, ẹ̀rí pé ó sónú. Ẹ̀ ń tí ìrẹ́rìn ẹ̀ lè rí kọ́rẹ́rìn. Gani Adams, Bàbá Gani, Ìbà Gani Adams, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ̀yin lẹ allegation kan lóye Sunday Igboho ń jò ní tẹ́ ẹ ní ẹ wà náà àwọn tí ó pa Bọ́lá Ìgè. Ẹ rí evidence kankan proof ẹ o. Àgbàlagbà kan kì í ṣe láńgbáláńgbá o. Kódà kọ́ máa nú èèyàn máa kọ́lé kéèyàn máa jíṣò o. Kódà o, kódà kọ́ máa nú èèyàn máa kọ́lé kéèyàn máa jíṣò. Aburú ni, ó burú, ó burú. Káró sọ mọ́dì, káròdì má sọ kídìí ọmọ ti gbófo ni o. Títèmi ni o. Ìbà Gani Adams, oyè tẹ́ jẹ́ oyè ilẹ̀ Yorùbá ni o. Inú wa dẹ̀ dùn torí ẹ̀yin náà ti ṣe dáadáa ṣáájú nílẹ̀ Yorùbá. Tó bá wá rẹ̀ báyìí, a lè blame yín. Ṣùgbọ́n ẹni tóun náà ẹsẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbìyànjú lórí ilẹ̀ Yorùbá, ẹ má dá lọ́wọ́ kọ̀. Àwọn ajá yín ti ń gbó káàkiri, ẹ pè wọ́n wọlé, ẹ fún wọn lóúnjẹ. Tájá bá ń gbó, ibi nípa. Ẹ fún àwọn ajá yín lóúnjẹ. Ẹ má jẹ́ káwọn ajá yín ó sọ yín lẹ́nu. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ti na ajá mọ́ alájá lára, alájá náà ń lo náà yẹn? Ìbà Gani Adams, ẹ má jẹ́ kí àwọn ajá yín ó sọ yín lẹ́nu. Àwọn ajá yín tí ń gbó káàkiri ilẹ̀ Yorùbá yìí, ẹ mú wọn so, ẹ mú wọn so, ẹ mú àwọn ajá yín so. Ẹ̀yin ni mo bá lọ́rọ̀, torí pé àwọn ajá yín yìí yóò máa mú àbùkù kàn yín. Àwọn ajá yín yìí, èyí tó ti darúgbó ń bẹnu ajá yín tí ọmọ pàgbàlagbà lóhun, àgbàlagbà àyà àgbà kan, ọ̀dọ́ ọ̀dọ́ ajá ó ń bẹ nínú àwọn ajá yín yìí, ọmọ kékeré ajá ń bẹ nínú àwọn ajá yín yìí. Táwọn ọmọ kéékèèké ajá bá tiẹ̀ ń ṣe bí ọ̀dọ́ ajá, tá ń ṣe bí ọmọ kéékèèké, sáà mọ̀ pé ọmọ kékeré ajá yóò fẹ́ practice bá ṣe ń bùyàn jẹ? Ẹni tí bá ń bẹ ládùúgbò tó bá gbọ́n, yóò fọ́n kùmọ̀ lórí ni, ó kú dànù ni. Èèwọ̀ làgbàlagbà ajá tó ti darúgbó, arúgbó ọjọ́, tóun náà tó ń gbó, tó ń gbó. Bàbá Gani Adams, ẹ mú àwọn ajá yẹn so. Mímú sọ àwọn ajá yẹn ni ò ní jẹ́ káwọn èèyàn máa kìn lábùkù, torí pé àwọn èèyàn sọ wọ́n ní lára ń bẹ lára yín pé ńlára olè. Ṣùgbọ́n èmi sọ, mo ní rọ́ ni. Mo ní bàbá ò mọ bí ó ti control àwọn ajá wọn ni. Bàbá, ẹ control àwọn ajá yín, torí èèyàn dáadáa la mọ̀ ẹ́ sí láṣìlẹ̀. Ẹ̀yin náà dẹ̀ ẹ dẹ̀ gbìyànjú. Ibi èèyàn kan bá dẹ̀ gbé ìgbìyànjú rẹ̀ dé, tẹ́lómìn náà bá ṣe tán láti bẹ̀rẹ̀ ṣe ń bẹ́ẹ̀, ò nídìí àti bínú ẹ̀. Ká fi ọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ fi mọ́. Bàbá, ẹ fi ọwọ́ wẹwọ́ pẹ̀lú olóyè Sunday Igboho. Ẹ má jẹ́ kí àwọn ajá yín, ẹ má jẹ́ kí wọ́n sọ yín lẹ́nu. Ẹ má jẹ́ kí àwọn ajá yín ó sọ yín lẹ́nu. Àwọn èèyàn ti rí gẹ́gẹ́ bí alábọ̀dé ẹ̀yin àti Ṣèyí Mákindé. Èmi o, èmi ti ń fojú wo Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí alábọ̀dé, torí tí kì í bá aṣ alábọ̀dé nílẹ̀ Yorùbá, kí ni reason tí òfin ní jẹ́ kí Sunday Igboho wọnú igbó? Kí ni reason tí òfin lè pe ìpàdé gbogbo àwọn security àti local security ni, àti àwọn advanced one ni, àwọn major one, major security àti local one, kó pè wọ́n mọ́ra pé gbogbo yín ẹ ṣiṣẹ́ papọ̀, ẹ wọnú igbó? Èmi tí ní mo ti ní gẹ́gẹ́ bí alábọ̀dé, gẹ́gẹ́ bá a ṣe rí àwọn àfáà kan náà nílẹ̀ Yorùbá bí alábọ̀dé, láwọn àfáà tán àbáwọn àfáà wa nílẹ̀ Yorùbá sí, tán lọ bá àwọn nọ́tánà sí, àwọn nọ́tánà tán lọ bá sọ́tánù sí, sọ́tánù of Sokoto. Ṣé ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ Sokoto? Ṣé sọ́tánù Sokoto ni wọ́n máa pàṣẹ fún ilẹ̀ Yorùbá? Ìjẹ́ tí mò ń bá àwọn àfáà kan jà sí nìyẹn. Ṣé sọ́tánù Sokoto ni wọ́n máa pàṣẹ fún ilẹ̀ Yorùbá? Àwọn afẹ́ gbé sọ́tánù Sokoto, wọ́n fẹ́ gbé láwa mùsùlùmí ilẹ̀ Yorùbá lórí. Kọjá pé àwọn tó ń jí àfáà wa nílẹ̀ Yorùbá, kọjá pé Fatia nìkan náà mọ̀, ká máa darí wa pẹ̀lú Fatia yẹn. Who is Sultan of Sokoto? Sultan of Sokoto yóò máa ṣe olórí lórí àwọn èèyàn rẹ̀ nílẹ̀ Sokoto àti North. Kì í ṣe ilẹ̀ Yorùbá. Kì í ṣe ilẹ̀ Yorùbá yóò ti máa decide fún wa. Òun là ń bá mufti kan là ń bá wí tó níbẹ̀ lẹ́nu, wọn á sì dúpẹ́. Òun náà ó máa against olóyè Sunday Igboho ni. Nígbà tó rí pé gbogbo àwọn èèyàn fẹ́ padà lẹ́yìn òun náà lọ bẹ̀rẹ̀ sí ní fún Ìgbòho mọ̀ràn. Tó bá jẹ́ pé bí ṣe ń fún Ìgbòho nímọ̀ràn yẹn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ṣe tẹ́lẹ̀ ni, ṣé ó máa gbà sọ lẹ́nu? Sáyé máa sọ lẹ́nu? Sáà máa rí gẹ́gẹ́ bí ọ̀tá fúnlẹ̀ Yorùbá? So níjọ́ ní ó fọlọ́yè Sunday Igboho nímọ̀ràn, and I commend him. So he has done well, he has done well. Ó ṣe dáadáa lórí pé ìmọ̀ràn tó fún olóyè Sunday Igboho yẹn, ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Bó ṣe yẹ kó máa ṣe tẹ́lẹ̀ nìyẹn. Kì í ṣe pé kó máa condemn nítorí olóyè bá ń ṣe, ní táwọn kan tó yẹ káwọn kò ṣe tán ṣe, olóyè wá ń ṣe, ẹ̀tún á máa condemn rẹ̀, ẹ̀tún máa condemn olóyè. So Ìbà Gani Adams, Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ mú àwọn ajá yín so. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ rán wọn, ẹ fẹ́ bà tiwọn jẹ́ ni o, torí pé iṣẹ́ tẹ́ ẹ rán wọn, iṣẹ́ tí ò tọ́ fún ọmọlúàbí láti rán ọmọ ọlọ́mọ lẹ rán wọn. Ìbà Gani Adams, ẹ bá mi share program yìí, kí ẹ bá mi tag Ìbà Gani Adams kán lè rí. Ẹ dákun, ẹ bá mi tag Ṣèyí Mákindé kán lè rí. Tó bá wá jẹ́ pé kì í sẹ́yìn lẹ rán wọn, àwọn ni wọ́n ṣẹ́ jẹ́ náà dá iṣẹ́ ara wọn jẹ́. Àìmọ̀ṣẹ́ kọ orógùn ní máa jẹ́ kórógùn torí bomi gbóná, torógùn bá dẹ̀ torí bomi gbóná, kí ni ó ṣe? Nǹkan ó ṣe o, nǹkan ó ṣe o. Yorùbá, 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 kí ló ń ṣe wá ná? Kí ni ń ṣe wá ná tá a lè tọ̀ sójú kan, tá a lè fọwọ́sowọ́ papọ̀? Ìgbòho òdùn pò ń fẹ́ dọ̀gá o, ṣùgbọ́n tí ń dùn òun ni pé bó o lórúkọ tó náà ó ṣe ṣẹ́kù nílẹ̀ Yorùbá. Kì í ṣe tọ̀gá, èèyàn lè má jọ̀gá torúkọ rẹ̀ ọ̀dẹ̀ ṣẹ́kù, èèyàn lè má jẹ ọ̀gá, ṣùgbọ́n pẹ̀lú ipa takuntakun tó bá kó la yóò fi máa rántí rẹ̀. Ìbà Gani Adams, àwọn ọmọ yìí ò ṣe dáadáa o, ẹ̀ẹ́dẹ̀ ń rí wọn, ẹ̀ẹ́dẹ̀ lè kọ́sàn wọn, wọ́n á ṣe dáadáa o, wọ́n á ṣe dáadáa o, wọ́n á ṣe dáadáa o. Ẹ mú ajá yín so, ẹ dẹ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú. Failure to do so, a máa disregard yín, a máa regard yín as ọmọ àlè ilẹ̀ Yorùbá ni. A regard yín gẹ́gẹ́ bí ọmọ àlè ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá tá a wà yìí, àwọn bàbá bàbá kan ni wọ́n kọ́kọ́ lò ó, àwọn bàbá bàbá kan ni wọ́n kọ́kọ́ kọjá níbẹ̀. Ogun tó jara wájú kò yẹ kó jẹ ọmọ ẹ̀yìn. Àgbà tó jìn sí kòtò, ó fi kọ́ ará yòókù lọ́gbọ́n ni. Àwọn ará yòókù yẹn tán náà bá wá padà jìn sí kòtò, orí wọn ò pé nìyẹn, orí wọn ò pé nìyẹn. Ẹni tí ń lọ wájú ó jìn sí kòtò, ìwọ tó wá ń bọ̀ lẹ́yìn tó wá jìn sí, ó jìn sí dáàdì same kòtò, orí ẹ̀ ò pé nìyẹn. Ẹ Bàbá Gani Adams, ẹ mú àwọn ajá yín so, ẹ mú wọn so. Àdúrà ló yẹ ká gbogbo àwa tí ẹ jẹ́ àmọ́ fàdúrà ràn Sunday Igboho lọ́wọ́, ẹ jẹ́ àmọ́ fàdúrà ràn lọ́wọ́, ẹ jẹ́ àmọ́ fàdúrà. Ẹ wo ẹnu ọgbà tí Sunday Igboho wọnú gbó, ẹ wo àwọn àṣìṣe tuntun. Sáà mọ̀ pé lithium ń bẹ nínú igbó yẹn, sáà mọ̀ pé nǹkan àlùmọ́nì ó ń bẹ nínú igbó yẹn. Ẹ wá wo, wọ́n ti kó àwọn ọmọ yẹn. According to allegedly, wọ́n ní àwọn ọmọ yẹn ti wà ní border Benin Republic sí Nàìjíríà. Inú igbó yẹn wọ́n jọ kó ya pé ọlọ́jà Nìjẹ́, inú igbó yẹn ọlọ́jà Kaduna, inú igbó yẹn lọ́jà Kútọ́nù, ọlọ́jà Kútọ́nù. Ẹ dẹ̀ promise ẹ máa gbà wọn ọmọ ọlọ́mọ lẹ̀, ẹ máa gbà wọ́n lẹ̀, ẹ máa gbà wọ́n lẹ̀. More than 50 days, ọmọ ọlọ́mọ ń bẹnu igbó. Ṣèyí Mákindé, òun sùn pẹ̀lú ìyàwó rẹ, òun bá ìyàwó ẹ sùn o. Àwọn obìnrin tí ń bẹ ń bẹ, ìyàwó rẹ náà obìnrin ni, ẹjọ́ ń bára yín sùn o. Àwọn ọmọ ọlọ́mọ tó ń bẹ nínú igbó, àwọn ìyàwó ìyàwó tí ń bẹ ń bẹ, ńlọkọ̀ ń gbòòrò, ńlọkọ̀ ń gbòòrò. Àwọn ìyàwó ń yàwó, wọ́n di ìyàwó Boko Haram, torí tí Boko Haram, tí bandit báyìí jí obìnrin gbé, ó ti di ìyàwó bandit. Àwọn bàtàn kò tó dé, àní àní ò sí ń bẹ̀. Láwọn tán bá màálù sùn náà, bàbá obìnrin bá sùn, káwọn àjàjà rí àǹfààní obìnrin. Bandit ò ní jí obìnrin gbé kọ́ mọ́ bá sùn. Lẹ́yìn ìgbà tí wọ́n bá lù wọ́n bíi kẹ́kú, wọ́n á lù wọ́n bí ẹni tí ò léèyàn. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n á tún bá wọn sùn, wọ́n á bá wọn sùn. Sẹ́rù situation yẹn ló yẹ ká fi kéèyàn máa fi falẹ̀? Sẹ́rù situation yẹn ló yẹ ká máa fi ṣòṣèlú? Reason yẹn, I can never blame Tinubu for this issue, torí ó ń fún yín ní security vote. Àlẹ́ di ẹ̀bí yẹn di Tinubu. Tinubu has no any fault on this issue. Ó ń fún yín ní security vote, 12 billion every month. Ṣé every month ni àbí every year? Every year, 12 billion. Ọ̀dà pé every year ni. Ìgbà wo náà máa ń gba security vote náà? Ṣé every month ni àbí every year? Ẹ jẹ́ kí n gbọ́, ẹ jẹ́ kí n rí. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ current, ṣé yearly náà máa gba security vote ni àbí ń bọ̀? Ẹ jẹ́ kí mi gan sí, ẹ jẹ́ n sí, màá sí ní ìsìn security vote yẹn, màá mọ 12 12 times, yes, yearly ni, every year ni, every year ẹ̀ ń gba security 12 billion every year. Yearly ni, yearly ni, every year ni, 12 billion every year fún security vote. 12 billion, 12 billion, eh? 12 billion every year, every year ni, kì í ṣe monthly, every year. Ṣé 12 billion náà pọ̀ tó láti secure life and property tí ń bẹ ní state? 84 billion láàrin 7 years tí Ṣèyí Mákindé ti lò lórí ìjọba, ó gba 84 billion fún security vote. Lábẹ́ bẹ́ẹ̀, Ọ̀yọ́ State ò ní helicopter. Ọ̀yọ́ State wọn ní èsìngbè helicopter. Èló ní ta helicopter? Èló ni wọ́n ń ta helicopter nínú 84 billion? Èló ni wọ́n ń ta helicopter nínú 84 billion? Eh? 1 billion monthly, yes, every month wọ́n gba 1 billion for security vote. 1 billion yẹn for yes, bẹ́ẹ̀ ni, for 12 months ó jẹ́ 12 billion. 12 billion ni wọ́n gbà, 12 billion ni wọ́n gbà lóṣù kan, àbí ẹ ni wọ́n gbà ní lọ́dún kan. Bẹ́ẹ̀ ni, monthly wá 1 billion, yes, wá 1 billion lóṣooṣù, 1 billion for security vote every month, wá 1 billion, wá 1 billion, 1 billion every month. Sọwájú owó kékeré, sọjẹ́ owó kékeré. Ibo ni wọ́n ń ná sí? Kí ni wọ́n fi ń ṣe? Kí ni Ṣèyí Mákindé fi ń ṣe? Ibo ló ń ná sí? Ẹbí léèrè náà, ẹ̀yin ará Ọ̀yọ́ State, ẹbí léèrè náà, ẹ̀yin ará Ọ̀yọ́, ẹbí léèrè, ibo ló ná sí? Kí ló fi ṣe? Kí ló fi ṣe? Kí ló fi ṣe? So àkànlẹ̀ dúró pẹ́ lọ́wọ́ da. Kí lọ́lọ́wọ́ dá? Ẹ́ kí lọ́lọ́run fẹ́ dá? Ìmúra ẹni lẹ́gọ̀ọ́ ní ká sọ pé Ọlọ́run ọ̀dà ẹja fáwọn lọ́lọ́run lọ́wọ́. Are you crazy? Fata ẹni lọ́lọ́run lọ́wọ́. Èèyàn sí ọ, ọlọ́run fà lọ́lọ́run kọ́kọ́ kó súnmọ́ kọ́kọ́ fìyà jẹ ná, kọ́lọ́run tó máa bọ̀ fìyà jẹ. Ọlọ́run mọ̀ta tọ́ ọba téèyàn bá sẹ̀mí máa kọ́ lù bí kókú kí n tó fà lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run fọ Ọlọ́run mọ̀ta ni. Kí ló ń ṣe é? Tọ́ ọba lọ́ọ́ fa èèyàn kan lọ́lọ́run lọ́wọ́, wàá máa jẹ ìyà àjẹgbé. Kọ́kọ́ dá sẹ̀rí àfúnláyé. Àwọn gómìnà tẹ̀hún táyé àwa ní kókó oko wa jẹ afa ọlọ́lọ́run lọ́wọ́. Ẹ̀ ń tọ́ ya mú ká dádọ̀bálẹ̀, ká sí ẹgbàá gidi fún èèyàn kó wa jẹ Ọlọ́run ẹ̀jẹ̀ àfilẹ̀, ẹ̀jẹ̀ àfàfọ́lọ́run. Kí ló ń fà fọlọ́run? Kí ló ń fà fọlọ́run? Wàá máa jẹ ìyà ìfà, wàá máa jẹ ìyà ìfà. Fa kí ni ilẹ̀ fọlọ́run? Ọlọ́run kan sọ pé ṣé dèdèrè ni ọ ní ọgọ́ ni ẹ o ṣe léyìí, wọ́n gbá ọ lórí ẹ̀, ọlọ́ọ̀fà alẹ́ fọlọ́run. O tún ṣèmí, wọ́n tún gbá ọ, o tún lọ fà táyé èrè ó fi bàjẹ́ tán. Ọlọ́run máa wò ẹ̀ràn ni, Ọlọ́run máa wò ẹ̀ràn ni. Ìyàtọ̀ Ọlọ́run fi máa jẹ́ èèyàn ọ̀tọ̀ ni. Ọlọ́run gan kórìíra kéèyàn gọ̀. Tó o bá gọ̀, Ọlọ́run máa wò ẹni pé dèdèrè ní ọgọ̀. Ọlọ́run kọ́ lọ́run sóúnjẹ fún ẹ, ebi ń pa ọ́. Ọlọ́run ènìyàn kan wá gbóúnjẹ fún ọ, wá gbé wájú ẹran wá ń bọ̀ wá lé ẹran, ẹran wá jẹ oúnjẹ rẹ, wá lọ fẹ ẹran lọ́lọ́ lọ́wọ́, gbórí ẹ ti dàrú. Wàhálà wàhálà ẹ. Èyí ẹrù òtí ẹ̀ tó já mọ́ wájú, èèyàn kan tó wá ń bọ̀, ọ wá gbóúnjẹ yẹn, ọ wá ń gbé lọ, ọ wá ní èèyàn kan ló sì gbé fún ẹ̀yìn tó wá gbé mọ́ fà yín lọ́lọ́run lọ́wọ́. O ò lè wá òkò tó o bá lè dámú, kó o wá òkò gidi, kó o sọ́ọ̀lù lágbárí. Wà ní mo fà yín lọ́lọ́run lọ́wọ́, ebi yẹn ó pa ọ́, ebi yẹn, ebi máa pa ọ́. Gbogbo nǹkan kọ́ la máa kó lọ́lọ́run lọ́wọ́. We have to má wà kọ́ àbáda yìí ti ha fọwọ́ àlìkọ́dà ní tá a bá gbìyànjú lé lórí tí nǹkan yẹn ò bá mú ìgbẹ́yẹn látò gbé nǹkan lórí kádàrá. Wà á kọ́kọ́ gbìyànjú lórí nǹkan, wà á gbìyànjú láti gba nǹkan yẹn padà. Wọ́n fẹ́ gba ẹ̀tọ́ ẹ lọ́wọ́ rẹ, ọwọ́ náà wá relent, ó gbìyànjú gbìyànjú láti gba ẹ̀tọ́ rẹ. Tó o bá wá gbìyànjú tí gbìyànjú yẹn ò bá mú, ìgbà yẹn lọ́wọ́ àtó gbé lórí pé ah, bọ́lọ̀ ń sì kọ́ nìyẹn, mo gbìyànjú, Ọlọ́run ni ò gbà bẹ́ẹ̀.
So torí di eléyìí, àní fi àwọn tí wọ́n bá ń tẹ ẹ̀tọ́ wa mọ́lẹ̀, àní fi wọ́n lẹ̀. Àwa náà máa kóbò wọ́n. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹnu láàfi kóbò wọ́n, á kóbò wọ́n. Níta abẹ́yẹn lágbára láti fi bá wọn jà làwa náà fi bá wọn jà. Anybody tó bá ti ń tẹ ẹ̀tọ́ wa mọ́lẹ̀, níta abẹ́yẹn lágbára, Ọlọ́run mú yín. Social media is for everybody. Nínú tọ́lọ́run fi fún wa lágbára ní social media wa. Ọlọ́run mú yín, kò serú wa lódì. Àwa náà máa kóbò yín pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Á tún yín láṣìírí, á jẹ́ ká yọ ọmọ irú èèyàn tẹ́ jẹ́. Tá a bá lágbára láti arrest yín, tá a lágbára láti fi ń sẹ́wọ̀n, tá a lágbára láti mú yín so, á sì lágbára láti sọ̀rọ̀. Á rojọ́ yín fáyé, àròkájú ògùn lọ, á máa ròyìn kiri ni, a máa máa ròyìn kiri ni.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.